Tí mo ń wọ mọ́tò, mo ń bọ́lẹ̀ láyọ̀. Kì í ṣe gbogbo ènìyàn tó wọ mọ́tò ló ń délé wọn padà o. Àwa táwọn ń jáde nílé, táwọn balẹ̀ lálàáfíà, ẹ̀jẹ̀ àdúpẹ́. Àwa tó Ọlọ́run ò gbà kíbi ó kọ́gùn sílé wa, ẹ jẹ́ ká gbéga. Àìmọye ẹgbẹ́ wa tó ń bẹ ní mọ́ṣúárì. Àìkàìmọye ẹgbẹ́ wa tí wọ́n ti ralé fún ní graveyard o. Ìwọ tọ́lọ́run dá sí tó ń yọ nínú ewu lójoojúmọ́, ó jẹ́ gbéga o. Àánú ni mo rí o, àánú ṣáá lórí o. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Ìgbà kan rí mo pẹ̀lú àwọn tó ń tọrọ aṣọ wọ̀. Ìgbà kan rí a pẹ̀lú àwọn tí ò lè dájẹun fúnra wa.